Ẹ̀yin òǹwòran wa, ọdún Ọ̀rànyàn ó kúkú sì ń lọ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí a ṣe ń sọ. Orúkọ tèmi ni Ṣọládé, ọmọ bíbí inú Fátúngàṣe Ayé Ògúnlànà, tí gbogbo yín mọ̀ sí Ìyá Àṣà lórí ètò Ìṣẹ̀ǹbáyé.
Wọ́n ní ẹ dákun, èyí tẹ́ wà nísàlẹ̀, ẹ jẹ́ ká jókòó tàbí ká bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ mọ́lẹ̀ jọ.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, kò ní bàjẹ́ o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Iwájú Aláàfin Ọ̀yọ́ lélẹ́yìn. Ikú bàbá yèyé. Tani? Wọ́n mọ̀ ní síbíkà ní náà. Wọ́n ní bẹ̀rẹ̀ ẹ̀ wá gba lórí síbíkà.
Ẹ̀yin ará Ọ̀yọ́,
Ọlọ́run pé ìṣẹ̀dálẹ̀ dáadáa lé yín lọ́wọ́.
Àwọn tẹ́ ẹ yẹ̀ síbẹ̀ láwọn Aláàfin tó ti kọjá lọ kọjá lọ, wọ́n ti ṣe ribiribi, gudugudu méje yàyà mẹ́fà láti fi òpómúlérè ètò ìjọba lélẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn tá a gbapò wọn, àwọn náà ṣàfihàn wọn láti jẹ́ pé àṣà wa, èdè wa, aṣọ wa, ìṣẹ̀dálẹ̀ wa ó gbòòrò sí i.
Orúkọ tèmi ni Ṣọládé, ọmọ bíbí inú Fátúngàṣe Ayé Ògúnlànà, tí gbogbo yín mọ̀ sí Ìyá Àṣà lórí ètò Ìṣẹ̀ǹbáyé.